Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ tèmi. Ṣé dáadáa lẹ wà? Hello, welcome to today's lesson. I hope you're good. Today, I'll be teaching you Yoruba words for means of transportation. Various means of transportation. So let's get right into it. Car park, ibùdókọ̀. Car park, ibùdókọ̀. Car, ọkọ̀. Bus, ọkọ̀. Ship, ọkọ̀ ojú omi. Ship, ọkọ̀ ojú omi. Train, ọkọ̀ reluwé. Train, ọkọ̀ reluwé. Plane, ọkọ̀ òfurufú. Plane, ọkọ̀ òfurufú. Let's run through it again. Bus, car, just name it, is ọkọ̀. Ọkọ̀. Ship or any other means of transportation that goes by sea or on water, ọkọ̀ ojú omi. Ọkọ̀ ojú omi. Plane or any means of transportation that goes by air, ọkọ̀ òfurufú. Ọkọ̀ òfurufú. And train, ọkọ̀ reluwé. Train, ọkọ̀ reluwé. I hope you learned something new. Thank you. Bye. Ẹ ṣé gidi gan. Ó dàbọ̀.